Bàbá wa táwa yìí.
Bàbá Ọkọ̀mẹ́dà.
Bàbá
Ọkọ̀mẹ́dà, Ọkọ̀mẹ́dà ti ìlú Tápà.
Ìlú Tápà ní èní 18th of August. Bàbá kéde ó tó bàbá ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún bàbá wa ọmọ Adéyẹmọ tí wọ́n ń lọ náà níwájú lọ́hùn. Koiki Media, bringing the world closer to your doorsteps. Àdúrà wa gbà lórí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní parẹ́. Gbogbo ẹni tó bá ń sọ pé ilẹ̀ Yorùbá máa parẹ́, ò ní parẹ́. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá lọ́dọ̀ bàbá tí a wá. Koiki Media ní ó mú ìròyìn wá fún wa láti.